Episteli kìíní ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí àwọn ará Tẹsalóníkà. Pọ́ọ̀lù àti Sílfánù àti Tímótíù sí ìjọ àwọn ará Tẹsalóníkà nínú Ọlọ́run Baba àti nínú Jésù Kristi Olúwa. Oore-ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Jésù Kristi Olúwa. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo fún gbogbo yín. Àwa ń ṣe ìrántí yín nínú àdúrà wa. Lí àìsimi li àwa ń rántí iṣẹ́ ìgbàgbọ́ yín àti làálàá ìfẹ́ àti sùúrù ìrètí yín nínú Olúwa wa Jésù Kristi níwájú Ọlọ́run àti Baba wa. Nítorí pé àwa mọ yíyàn yín, ará olùfẹ́ ti Ọlọ́run, bí ìyìnrere wa kò ti wá sọ́dọ̀ yín lí ọ̀rọ̀ nìkan, ṣùgbọ́n lí agbára pẹ̀lú àti nínú Ẹ̀mí Mímọ́ àti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́kẹ̀lé, bí ẹ̀yin ti mọ irú ènìyàn tí àwa jẹ́ láàárín yín nítorí yín. Ẹ̀yin sì di aláfarawé wa àti ti Olúwa, lẹ́yìn tí ẹ̀yin ti gba ọ̀rọ̀ náà nínú ìpọ́njú ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ayọ̀ Ẹ̀mí Mímọ́, tí ẹ̀yin sì jẹ́ àpẹẹrẹ fún gbogbo àwọn tí ó gbàgbọ́ ní Makedonia àti Akaia. Nítorí láti ọ̀dọ̀ yín lọ li ọ̀rọ̀ Olúwa ti dún jáde, kì í ṣe ní kìkì Makedonia àti Akaia nìkan, ṣùgbọ́n ní ibi gbogbo ni ìhìn ìgbàgbọ́ yín sí Ọlọ́run tàn kálẹ̀ tó bẹ́ẹ̀ tí àwa kò ní sọ̀rọ̀ ohunkóhun. Nítorí pé àwọn tìkálára wọn ròyìn nípa wa irú ìwọlé tí àwa ti ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin sì ti yípadà sí Ọlọ́run kúrò nínú ère láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́, àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀.